Èyí ni bí Tọ́pẹ́ Òṣọ́bà ṣe kú àti iṣẹ́ tó rán jáde nígbà tí wọ́n ń gbé e lọ ṣọsibítù kó tóó dákẹ́. Háà, ojú ayé làwọn òṣèré yìí ń bára wọn ṣe o. Tọ́pẹ́ Òṣọ́bà fi ẹ̀dùn ọkàn sọ̀rọ̀ nípa àwọn onítìátà ẹgbẹ́ ẹ̀ àtohun tí wọ́n ṣe fún un nínú fọ́nrán kan tí òṣèré ẹgbẹ́ ẹ̀ gbé jáde. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Kò sẹ́ni tó ronú pé yóò kú mọ́ lásìkò yìí. Gbogbo èèyàn ni wọ́n ń bá dúpẹ́ pé ewu ikú ti fò ó dá lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ àrùn jẹjẹrẹ tó ṣe é, tó sì ti ń gbádùn, tó ti padà sóko eré. Kódà òun pàápàá ti gbére kan jáde sórí YouTube rẹ̀. Èyí làwọn èèyàn ò fi jáyà mọ́ nípa àìsàn jẹjẹrẹ tó ṣe é. Àfi lójijì táriwo sọ láàárọ̀ Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 5 oṣù yìí pé arẹwà obìnrin tó jẹ́ òṣèré tó tún máa ń jó ní Kòfowórọlá Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà ti jáde láyé. Ọ̀pọ̀ ni ò kọ́kọ́ gbàgbọ́, níṣe ni wọ́n sì ń ṣépè fáwọn tó kọ́kọ́ gbé ìròyìn náà jáde nítorí wọ́n rò pé irọ́ ni wọ́n ń pa. Obìnrin kan tiẹ̀ takú tiẹ̀, ó ní Tèmítọ́pẹ́ ò kú o, ó lóun rí i bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn nílé ìtajà kan. Kódà bí ìbá aṣojú tó ń tòun ni òun fẹ́ẹ́ bá ya fọ́tò nítorí ńṣe ló rẹwà dáadáa, tójú rẹ̀ gún régé, kò sì sí àmì pé ohunkóhun ṣe é. Kódà níbi tọ́rọ̀ náà ń ṣe àwọn èèyàn ní àhíndé, ó nira fáwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ láti tètè gbé e sórí ayélujára bóṣèrébìnrin tó rẹwà dáadáa náà ti jáde láyé. Ìwọ̀nba àwọn èèyàn díẹ̀ ni wọ́n gbọ́ ńgbà tí àìsàn tó padà ṣekú pa Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà yìí bẹ̀rẹ̀. Ó fàìsàn náà pamọ́ fọ́pọ̀ èèyàn, ṣùgbọ́n ńgbà tó di pé ọ̀dà owó dáa lẹ́yìn tó parí iṣẹ́ abẹ náà tí ò rówó tọ́jú ara ẹ̀ mọ́, tó sì nílò ìrànlọ́wọ́ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ àtàwọn olólùfẹ́ ẹ̀ ló jáde síta pé kí wọ́n gba òun, kí wọ́n ran òun lọ́wọ́ nítorí òun lárùn jẹjẹrẹ ọyàn, òun sì nílò owó ńlá láti tọ́jú ara òun lẹ́yìn iṣẹ́ abẹ náà nítorí òun nílò láti máa ra àwọn oògùn kan. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n jáde tí wọ́n ràn lọ́wọ́ lásìkò náà. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe láti sọ bí kinní náà ṣe ṣẹlẹ̀ ló ti ṣàlàyé pé bíi kókó kékeré kan tí ò ju bí ẹ̀wà lọ lòun rí níbi ọyàn òun, lòun bá lọ sílé ìwòsàn pé kí wọ́n bóun wò ó, ṣùgbọ́n dókítà ní kì í ṣe nǹkan ìjayà. Ó ní bóyá nítorí pé òun ò tí ì bímọ tóun ò sì fọmọ lọ́yàn ló fi wà ń bẹ́ẹ̀. Òṣèré náà ní nígbà tí kinní náà bẹ̀rẹ̀ sí tóbi sí i lọ́kàn òun. Òṣèré náà ní nígbà tí kinní náà bẹ̀rẹ̀ sí tóbi sí i tí ọkàn òun ò sì kúrò ńbẹ̀ lòún gba ibi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò lọ, tí wọ́n sì wá padà fìdí rẹ̀ múlẹ̀ pé àrùn jẹjẹrẹ ọyàn ló ń ṣe òun, àti pé látìgbà náà ni wàhálà yìí ti bẹ̀rẹ̀. Ohun tó mú kí ọ̀rọ̀ Tọ́pẹ́ ba ọ̀pọ̀ èèyàn lọ́kàn jẹ́ ni pé ọmọ òrukàn ni, kò tí ì dàgbà púpọ̀ táwọn òbí rẹ̀ ti kú. Ọdún 2000 ló sọ pé òun pàdánù ìyá òun nígbà tí bàbá rẹ̀ kú lọ́dún 2003. Àwọn bàbá àtìyá rẹ̀ àgbà ni wọ́n tọ́ ọ. Òṣèré ìsọ̀ǹgbà náà pé kóun tó dèdí iṣẹ́ tíátà lòun ti wà lágbo amúlùúdùn nítorí òun jẹ́ni tó máa ń rin ìrìn oge, èyí táwọn olóyìnbó ń pè ní modeling. Bẹ́ẹ̀ lòun máa ń jó sí fídíò àwọn olórin. Òun sì ti jó sí fídíò àwọn olórin bíi Alhaji Wasiu Alabi Pasuma, Earthquake, Olúmẹ̀tẹ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó fi kún un pé bó tilẹ̀ jẹ́ pé òun rí owó nínú ijó tóun ń jó yìí, tóun sì fi mójútó ẹ̀kọ́ òun, kóun lè bá a fọkàn sí ẹ̀kọ́ òun dáadáa lòun ṣe pa ijó náà tì. Ṣùgbọ́n lọ́jọ́ kan lọ́dún 2005, òun kàn pinnu láti lọ sí ibi tí wọ́n ń pè ní Aṣọ́gbọ́n, níbi táwọn onítìátà ti máa ń gbáradì fún eré wọn. Eré Láìdé Bákàrè kan tó pè ní Ìjóyà ló lóun bá wọn tí wọ́n ń ṣe lọ́jọ́ náà lọ́hùn-ún, nítorí pé wọ́n sì mọ̀ pé òun máa ń jó dáadáa ni wọ́n fi fi òun sí i. Bí Tọ́pẹ́ ṣe bẹ̀rẹ̀ eré tíátà nìyí tí ó sì bójú wẹ̀yìn mọ́ látìgbà náà. Lẹ́yìn fíìmù Láìdé tó ṣe ló tún kópa nínú eré kan tí Dayọ̀ Amusa ṣe, èyí tó pè ní Òògùn Mi, àti eré kan tí wọ́n pè ní Ìfẹ́dọlápọ̀. Àwọn eré méjèèjì ló jẹ́ kí wọ́n mọ̀ dáadáa. Yàtọ̀ sí àwọn eré yìí, Tọ́pẹ́ ti kópa nínú eré tó lé ní 50 dáadáa kọ́lọ́jọ́ tó dé. Lára àwọn eré tó ti kópa ní Àánú Ojú Mi, èyí tí Ayọ̀ Adésànyà kọ, Ọmọ́tárá Johnson, Arinzo, Gucci Girls, Ọ̀gá Sailor, Ọmọ Tí, Ìgboro Ti Dàrú, Twinnie Mi, Òjìji, Tomiwa the Taxi Driver, Ilé Aláriwo, Ayé Kàyéfì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun pàápàá gbé fíìmù kan jáde tó pè ní Single Ladies. Bákan náà ló kọ eré kan tó gbé jáde sórí ìkànnì YouTube rẹ̀ lẹ́yìn tó ti gbádùn díẹ̀ lórí àìsàn jẹjẹrẹ tó padà mú ẹ̀mí rẹ̀ lọ yìí, èyí tó pè ní Cost of a Life. Ọjọ́ tó kú yìí gan ló pé ọdún kan gééré tó wá kéde pé òun ti bọ́ lọ́wọ́ àìsàn jẹjẹrẹ ọyàn tó ṣe òun, àti pé òun ti fẹ́ padà sídìí eré táwọn èèyàn mọ òun mọ̀, káwọn olólùfẹ́ òun tún lè máa jẹ̀gbádùn òun bí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀.
Lásìkò náà ló kọ ọ̀rọ̀ ìdúpẹ́ jáde lórí ìrírí tó ní ó yí ayé òun padà náà báyìí pé: "Sí ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin alátìlẹyìn mi àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn mi dénúdénú, orúkọ mi ni Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà. Lẹ́yìn ìrírí àrùn jẹjẹrẹ tí mo ní, inú mi dùn láti kéde fún yín pé mo ti padà sínú eré tíátà báyìí. Ìrìn àjò náà jẹ́ èyí tí ó yí ayé mi padà, tó sì mú kí n ṣe àtúnṣe àti àtúntò sí ìrìn àjò mi nídìí iṣẹ́ tíátà, èyí tó mú kí n jáde wá báyìí dáadáa ju bí mo ṣe wà tẹ́lẹ̀ lọ, tó sì tún jẹ́ kí n ní ìgboyà àti ọkàn akin láti bẹ̀rẹ̀ ní àkọ̀tun. N ò sì lè dúró rárá láti pín ìrírí mi pẹ̀lú yín." Báyìí ni Tọ́pẹ́ sọ ọ́, tó sì ní ìbẹ̀rẹ̀ ọ̀tun náà yóò tún wà láti dàgbà sí nínú iṣẹ́ rẹ̀ àti láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ sí nípa àrùn káńsà. Ọdún kan gééré lẹ́yìn tó kọ ọ̀rọ̀ ìdúpẹ́ àti ìpinnu tuntun yìí, ìyẹn lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún 2005 ní ikú pojú rẹ̀ dé, tó sì mú gbogbo àlá rere tó wà lọ́kàn rẹ̀ lọ. Ọmọ bíbí ìlú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní Tèmítọ́pẹ́. Ọjọ́ 2 oṣù kejìlá ọdún 1985 ni wọ́n bí i. Ó sì lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama nípínlẹ̀ Èkó kó tó lọ síléèwé gíga Ọlábísí Ọ̀nàbànjọ Yunifásitì tó wà lágọ̀ọ́-Òwòye nípínlẹ̀ Ògùn, níbi tó ti kẹ́kọ̀ọ́ gboyè nínú ìmọ̀ nípa okòòwò. Bẹ́ẹ̀ ló tún jẹ́ni tó máa ń jó dáadáa kó tó darapọ̀ mọ́ eré tíátà. Ọdún 2005 ló bẹ̀rẹ̀ sí í ṣeré. Eré Dayọ̀ Amusa, Òógùn Ojú Mi ló gbé e jáde. Àwọn tó súnmọ́ sọ pé ó pe àwọn kan tó súnmọ́ dáadáa pé kí wọ́n gbàdúrà fóun, kí wọ́n má jẹ́ kí òun kú sínú ìrora yìí. Wọ́n ní ìrora náà pọ̀, kò sì sí béèyàn ṣe lè rí tí àánú kò ní í ṣe tọ̀hún. Akọ̀ròyìn wa gbọ́ pé ojú ọ̀nà níbi tí wọ́n ti ń gbé lọ sọ́sibítù tó wà nínú ìrora náà ló kọ ọ̀rọ̀ kan sí orí ìkànnì rẹ̀, èyí tó kọ pé ògo tuntun. Ẹnìkan tó mọ̀ ọ́n dáadáa sọ pé ó lọ́ọ́ sinmi ni, ó ní wàhálà àti ìrora náà pọ̀ púpọ̀, èèyàn ò sì lè gbàdúrà irú ẹ̀ fún ọ̀tá ẹ̀ láéláé. Wọ́n ní ó ti mọ̀ pé òun máa kú àti pé òun wọnú ògo tuntun lọ ló fi kọ ọ̀rọ̀ náà sórí ìkànnì rẹ̀. Nínú ọ̀rọ̀ kan tí olóògbé náà sọ fún ọ̀kan náà àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ tó súnmọ́ dáadáa, Kìtì Bùkọ́lá, tíyẹn gbé sórí ìkànnì rẹ̀ ní Tọ́pẹ́ ti fi ẹ̀dùn ọkàn rẹ̀ sọ báyìí pé: "Mo ṣàkíyèsí pé kì í ṣe gbogbo èèyàn tí wọ́n ń sọ pé àwọn nífẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ tòótọ́. Mo tún ṣàkíyèsí pé ọ̀pọ̀ èèyàn ló máa ń sọ pé àwọn ń ro rere kàn ọ́, ṣùgbọ́n nígbà tí ohun tí o kò lérò yẹn bá ṣẹlẹ̀, wàá rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ pé àwọn ro rere kàn ọ́ gan-an, irọ́ ni wọ́n ń pa. Wọn ò fẹ́ kí rere yẹn ṣẹlẹ̀ sí ọ, wọ́n kàn ń sọ ọ́ ni. Mo nífẹ̀ẹ́ rẹ o, Kìtì, Ọlọ́run ọba ń gbọ́, mo nífẹ̀ẹ́ rẹ." Báyìí ló kọ ọ̀rọ̀ náà tẹ̀dùn ọkàn tẹ̀dùn ọkàn. Lẹ́yìn náà ni Kìtì wá sọ pé àwa kì í ṣe àṣehàn orí ayélujára. Bébì mi, ìfẹ́ mi, arábìnrin mi, a sì ní àwọn ìpinnu kan lọ́kàn púpọ̀ o. A ní eré tá a fẹ́ gbé jáde, sùn re o. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni wọ́n ti ń ṣèdárò arẹwà obìnrin tó jọ̀kan nínú wọn tí ikú mú lọ náà. Lára àwọn tó tún ṣèdárò Tọ́pẹ́ Ọ̀ṣọ́bà ni Folúkẹ́ Dáramọ́lá, ẹni tó kọ sórí ìkànnì rẹ̀ pé ó ti lọ, Tọ́pẹ́ ti lọ, bébì mi ti lọ, ha, ikú dóró. Ọ̀pọ̀ èèyàn ló sì ti ń sọ̀rọ̀ ìmúlọ́kànlé fún òṣèré yìí, bẹ́ẹ̀ ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ipa takuntakun tó kó láti ran òṣèré ẹgbẹ́ yìí lọ́wọ́ nígbà tó wà ní dùbúlẹ̀ àìsàn. Bákan náà ni Wùmí Toríọlá kọ ọ́ pé ohun tó korò jọjọ láti gbé mì ní eléyìí, Tọ́pẹ́ ó ti parí nìyẹn, káì, ó jà fitafita, Tèmítọ́pẹ́ kò fowó rọlá, sùn re o. Múyìwá Adémọ́lá dárò rẹ̀ báyìí pé èso tí ò tí ì pọ́n kan ló tún rẹ̀ dànù yìí, ó bani lọ́kàn jẹ́, ìbànújẹ́ ńlá ni eléyìí, kọ́lọ́run alágbára tu àwọn mọ̀lẹ́bí rẹ̀ nínú. Wàsílà Coded kọ ní tiẹ̀ pé háà, Olúwa fi àánú gbà wá o, eléyìí ti pọ̀ jù, mo máa yẹra kúrò lórí ayélujára fún ìyókù ọjọ́ nínú ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n ìbínú ni arẹwà òṣèré tíátà tó kópa dáadáa ní Táyọ̀ Adéníyì fi sọ̀rọ̀ ní tiẹ̀. Ohun tó sì sọ fi hàn pé ọ̀pọ̀ àwọn òṣèré ni kò yà sí ọmọbìnrin náà nígbà tó wà nínú ìdùbúlẹ̀ àìsàn, tí wọ́n sì ń ṣe ojú ayé ńgbà tó kú tán. Òṣèré yìí ní ọ̀pọ̀ àwọn tí bí ó ṣe wà láyé ń bí nínú ni wọn yóò kọ́kọ́ kéde ikú rẹ̀. Wọ́n ń wò ó, wọ́n ta kété sí i, tí wọ́n sì kórìíra ẹ̀ nígbà tó wà láyé, wọ́n wá ń ṣọ̀fọ̀ rẹ̀ nígbà tó kú. Ohun tó sì máa ń dùnyàn ni pé báwọn èèyàn ṣe ń fi ẹ̀jẹ̀ sínú tí wọ́n ń tutọ́ funfun jáde. Ó fi kún un pé ìkórìíra ló kún inú ọ̀pọ̀ àwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí ló tún gbé ọ̀rọ̀ míì jáde tó sọ pé ẹ̀yin Industry Funeral Committee, how far, ṣé ẹ ti ń ṣètò bí ẹ ṣe máa ṣe alẹ́ àbẹ́là títàn?
Ní làwọn kan bá fèsì sí ohun tó sọ yìí pé nígbà tó ṣèré náà ń sunkún, tó ń sọ pé káwọn èèyàn darapọ̀ mọ́ ìkànnì òun lórí YouTube kí èrò lè wà ńbẹ̀ láti wo eré tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde lẹ́yìn àìsàn tó ṣe é, ọ̀pọ̀ àwọn òṣèré ẹgbẹ́ ẹ̀ ni ò dá lóhùn, bẹ́ẹ̀ ni wọn ò bá polówó eré rẹ̀ yìí débi tí wọ́n á bá a wò ó. Bẹ́ẹ̀ làwọn kan ń sọ pé ọ̀rọ̀ agboolé tíátà yìí jinú gan-an ni o. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn olólùfẹ́ ni wọ́n ń sọ pé àwọn ò ní gbàgbé Tèmítọ́pẹ́ Ọ̀ṣọ́bà, pàápàá fáwọn ipa tó kónú àwọn eré tó ti ṣe táwọn gbádùn dáadáa. Ọ̀pọ̀ wọn ni wọn ò sì yéé sọ̀rọ̀ ohùn rẹ̀ tó dùn dáadáa. Wọ́n ní ohùn rẹ̀ yìí wà lára ohun táwọn fi fẹ́ràn tí àwọn fi máa ń wo fíìmù rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n gbàdúrà pé kí Ọlọ́run tí òṣèré náà sáfẹ́fẹ́ rere, kó sì tu àwọn ẹbí rẹ̀ nínú.